Sura. Sani Danja oko Mansura.
Inu wandu loni, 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 Sani Danja oko Mansura.
Ọkùnrin àti obìnrin.
Sani Danja oko ni Mansura.
Torí ìyàwó ni ọ̀làdún.
Sani Danja oko ni Mansura.
Àwa jó ni àwa yọ̀.
Sani Danja oko Mansura.
Olóró nífẹ̀ẹ́ lóyìn. Sani Danja oko ni Mansura. Ìyàwó Tayo Bóníà.
Sani Danja oko ni Mansura.
Ọkọ ìyàwó ni ṣàkóṣàkó.
Sani Danja oko ni Mansura.
Ìmáwúlé ìmárora.
Sani Danja oko Mansura.
Ango ni Sani Danja, amarya ni o Mansura.
Inu wandu loni, Sani Danja oko Mansura.
Ƙawayen amarya, abokai na ango, ku taka rawa sosai, a juya ai mumur-mumur. Yakubu Muhammad,
Enu rendu,
Ali Nuhu,
enu rendu,
Ibrahim Maishunku,
enu rendu,
Ishak Sidi Shah,
enu rendu,
Adamu Ushani,
enu rendu,
Abba Al-Mustafa, Babale Hayatu,
enu rendu, enu rendu,
Tata Idris,
enu rendu,
Shu'aibu Kumurci,
enu rendu.
Kabiru Ɗanɓaure, Inu Wandu,
Inu wandu loni, Sani Danja oko Mansura.
Ubale Sikifa,
Enu rendu,
Shaba Tiwai,
enu rendu,
Aminu Momo,
enu rendu,
Awal Wesley,
enu rendu,
Nura Husaini,
enu rendu,
Mustapha Musti,
enu rendu,
Adam Jisi,
enu rendu,
Ahmad Taki,
enu rendu,
Tijjani Asasi,
enu rendu.
Bashir Kaya,
Enu rendu,
Lawan Ahmed,
enu rendu,
Mansur Sadi,
enu rendu,
Abbas Sadi,
enu rendu,
Tahir A. Tahir,
enu rendu,
Bashir Ciroki,
enu rendu,
Baban Chinedu,
enu rendu,
Rabilu Musa Ibro,
enu rendu.
Umar Gombe, Ashiru na Goma.
Inu wandu loni, Sani Danja oko Mansura.
Agwaye amarya, agwaye amarya, Hafsa Shehu, Fati Bororoji, Mariya Hiya, Jamila na Gudu, Zainab Raga, Sadiya Gele, Muhibba Abdulsalam, Samira Isa, Fati Yola, Shamsiya Kansakaliya, Safiya Musa, Zainab Idrisa, Fati Muhammad, Kubura Daku, Daku, Daku. Rukayya Dawayya, Ummi Nuhu, Farida Zizi, Fati Sulo, Saima Muhammad, Zuwaira Arke, Fati Karishima, Binta TIT, Ine Wandu, Wandu, Abba. Sikopi ya Sani Danja, Kebi Sani Danja, Ahmad Musa Danja, Sa'idu Sisko Danja, Musa Mai Sana'a, Ibrahim Tabara Danja. Mawaka, mawaka, waƙa ne, Sadin Sidi Sharifai, Abubakar Sani, Nazifi Asarani, Adamu Nagudu. Yakubu Muhammad, Mudansiro Kasim, Aminu Mai Dawayya, Mahmud Nagudu, Sani Hassan, Musbahu Ahmad, Awal Adams, Awal Ishaq, Ali Jita, Kabiru Sharif, Ibrahim Ibrahim, Ibrahim Danko, Danko mai kiɗa da waƙa, Zaradini Kiran, Salisu Mai Fati, Nazir Ahmad, Yamsa Ɗin, Maryam Fantimoti, Murja Baba, Fati Nijar, Nafisa Sani, Maryam Sangandali, Zainab Baba, Sa'a Sanani, Aisha Arikidoni, Fidausi Dumar, Fati Adam. Musuku, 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 ɗan musuku, Abba. Èmi ní Ansari Gombe, àwa Fúlàní. Abuya Okonko, àṣàlù ebi ti ní. Èmi àṣà àmọ́ báyìí yó. Èmi àṣà àmọ́ báyìí yó. Èmi àti àwọn ará Gombe. Gbogbo ẹ̀yin yóò Nàìjíríà, Sani Danja ni mo ń súra. Ọkọ ìyàwó àti ìyàwó bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Inú wọn dùn lónìí, Sani Danja oko Mansura.
Inú wa dùn lónìí, Sani Danja oko Mansura.
Inú wa dùn lónìí, Sani Danja oko Mansura.
Inú wa dùn lónìí, Sani Danja oko Mansura. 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 Sani Danja oko Mansura.